Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jà sí bọ́sẹ̀ òwe má bínú o. Efele.
Ẹ mọ̀ mọ̀, mo rò pé á wá.
Ẹ jẹ́ ní wọ́n ṣe níbí báyìí.
Orúkọ yín fáwọn aráalé.
Ah, orúkọ mi.
Wọ́n ti mọ orúkọ gbogbo.
Ṣe Hasan Adesina ni ìyá Àwẹ̀rọ.
Ẹ jọ̀ọ́ máa, báwo ni Alhaja Dúpẹ́ Ṣàìṣàì ṣe jẹ́ sí yín?
Dáa ni, ọmọ tó dáa ni. Kò sígbà téèyàn dọ́dọ̀ ẹ̀, tó bá ti bá nǹkan dọ́dọ̀ ẹ̀ báyìí, á ṣe fún àríkò ṣe fún ẹ̀. Èèyàn sunkún lọ́dẹ á pẹ́ ẹlẹ́rìí jáde ni. Èèyàn dáadáa ni. Ọwọ́ wọn máa ròkè.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní bàjẹ́.
Àmín.
Wọ́n á máa lọ rí, wọ́n á máa bọ̀ rí.
Àmín.
Bó ti wù kó wá pẹ́ tó láyé, ó máa gbẹ̀yìn yẹ̀ sí dáadáa.
Àmín.
Gbogbo àwọn ọmọ ẹ̀ náà máa lálùbáríkà.
Àmín. Àmín.
Ní àdún ayọ̀ àkún.
Àmín.
A máa rí dáadáa bára wa ṣe.
Àmín.
Once again, happy birthday to her. Àbí?
Thank you, ma.
A máa rí bá o.
Àmín.
Thank you so much.
Nísìnyí fúnra rẹ̀ wá ń ṣe gbajúmọ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni o, ó ti sìn wọ́n títí tí ní gbajúmọ̀ òṣèré, ó ti bẹ̀rẹ̀ sí sọ́ra ẹ̀ báyìí. Ojú òde ní tiẹ̀ láṣẹ Èdùmàrè. Adé Adélélé, èèyàn tọ̀gá Bello, ẹ bá délé ká bá mi kọ́ ọ̀gá Bello. Bẹ́ẹ̀ ni, ojú òní tì yín. Bákan náà ní Níkẹ́ Pẹ́là. Níkẹ́, níbo ló wà? Náwó ẹ sókè níbi tó bá wà, Níkẹ́ Pẹ́là. Ọ̀dọ́wọ́dọ́ olóògùn kan gbé olóògùn kan lọ, Níkẹ́ paradà, àrùkà paradà, ọlọ́wọ́ ọdún paradà àlù. Níkẹ́, mo fẹ́ fún ẹ ní 1,000 bí mo fẹ́ kó bá mi sọ di 20 million níbí. Èmi ò dá kékeré. Níkẹ́, tó bá ti lè ṣe yẹn fún mi, màá máa sìn ẹ́ títí láyé ni. Torí 20 million ẹ̀ dollars ni, òkò ṣe náírà o. Just $20 million, màá mú ₦1,000 lẹ̀ fún ẹ níbí yìí. Wàá bá mi ṣe àwú àwú àwú. Tó bá ti wá di $20 million, kára kò fún máa gbé máa kílẹ̀ jẹ́ bàtọ̀ náà lé mi lọ. I recognize you, my darling sister. Tó bá bá mi lẹ́ni kó bá mi kí màmá mi. Bẹ́ẹ̀ ni, ìyá mi, Alájà Bọ́yìn, Alájà Bọ́yìn o, Bọ́yìn Fẹ́là, Abíọ́lá Fẹ́là, màmá Honourable Shina Fẹ́là. Bẹ́ẹ̀ ni, mo kí yín, ojú òní tì yín. Ìyá ìwẹ̀rọ náà wà níbí báyìí. Iwájú Azam, mo kí ẹ̀yin náà, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìjókòó. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́. Well, a máa continue recognitions yẹn torí we have a lot of people. Fọláṣadé Fashad náà wà ní òyìnbó aláṣọ. Èèyàn ti Alhaja Chief Ọlọ́ntóyìn Àníkẹ́ Sherifat Olúgbòde, ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé òkè. Ẹ má jẹ tán bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ máa gé pápápá. Bẹ́ẹ̀ ni, àti gbogbo ẹ̀yin yòókù náà, gbogbo yín náà láti máa ṣe recognition fún. Bẹ́ẹ̀ ni, Jùmíkẹ́ náà wà níbí báyìí, aya bàbá mi lẹ́pẹ̀ẹ́ alárọ̀ ògúnmọ́dẹ́dẹ́, Màmá Jùmíkẹ́ òyìnbó aláṣọ. I recognize your presence, my darling sister. If I have not recognized.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.